Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Topic we are having today
Àkórí ẹ̀kọ́ tá a ní lónìí ni
is going to be part one, two, and three.
Ó máa jẹ́ ìpele ìkíní, ìkejì àti kẹta.
But we are going to be brief for part A.
Ṣùgbọ́n wọ́n máa ṣe é ní ṣókí lọ́bẹ̀ oge fún apá kìíní.
Hallelujah.
Hallelujah.
The topic for today is
Àkórí ẹ̀kọ́ náà ni
Owó ò fariwo.
Money doesn't make noise.
Owó kò fẹ́, kò fẹ́, kò fẹ́.
Money doesn't want noise.
Hallelujah.
Hallelujah.
Owó kò fẹ́ ariwo.
Money doesn't want noise.
Ẹni tó bá wá láti ọ̀run tí wọ́n bí tí ò lórí, tí ò lójú, tí ò lọ́wọ́, àní gbé wálé.
Somebody who is created or given birth to that has no eyes, no leg, and nothing of the part of the body, nobody will bring it home.
But the fact that you were born
Nígbà tí a bí ni
hale and healthy, hale and healthy,
a bí wa ní ara pípé.
That shows everything around you is completed.
Ìyẹn fi hàn wá wípé Wọ́n fi hàn pé gbogbo ń tá a dá mọ́ wa, gbogbo wọn ló pé pérépéré.
Hallelujah.
Hallelujah.
Because he said in Proverbs 3,
Wọ́n wí nínú ìwé Òwe orí kẹta wípé
verse 14,
lórí 14,
only what we are going to become in this world
ó ní tó dà ayé tó wà yìí
is in your left hand.
Wọ́n ló ti wà lọ́wọ́ òsì rẹ bó bá wò wò.
All what we are going to become
Ohun tó dà tó jẹ́ nílé ayé tó wà yìí
is in our left hand.
Ó sì wà lọ́wọ́ òsì ẹnì kọ̀ọ̀kan wa.
Then number two,
Èkejì rèé o.
the day we are to leave this world
Ìjọ́ tá a fi ilé ayé yìí sílẹ̀ tá a dágbére kó dìgbò ṣe.
without telling anybody is in the right hand.
Ìyí òun láì sọ fẹ́nìkan tó wà lọ́wọ́ òsì.
Hallelujah.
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 Hallelujah o.
I want you to listen attentively.
Bàbá wa làwọn fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ kí ẹ̀kẹ́ sì gbọ́rọ̀ tó fẹ́ sọ yìí.
Then from that,
Lẹ́yìn yẹn,
when you look at Proverbs 29,
wọ́n ní kẹ́ ẹ bá wo inú ìwé Òwe 29,
read from verse 1 to 10.
Wọ́n ní kẹ́ ẹ kà látòrí kìíní dé kẹrin.
Then Proverbs 16, verse 1 to 10.
Wọ́n ní kẹ́ ẹ bá wo orí ìwé Òwe orí
Then Jeremiah 9, 1 to 10.
Ẹ wò ní ìwé
Then Jeremiah 1, 1 to 8. Jeremiah 1, 1 to 8.
Lórí ayé orí kìíní látòrí kìíní dé látẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ kẹjọ.
Yes.
Tí a bá ń bá wí tí ó wá ròkè yóò parun lójijì láìsí àtúnṣe. Nígbà tí àwọn olódodo wà lórí oyè, àwọn ènìyàn ń yọ̀, ṣùgbọ́n nígbà tí ènìyàn búburú bá gorí oyè, àwọn ènìyàn kẹ́dùn. Ẹni tí ó fẹ́ ọgbọ́n, ó mú bàbá rẹ̀ yọ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ṣe panṣágà kẹ́gbẹ́, ó bá ọ̀rọ̀ rẹ̀ jẹ́. Nípa ìdájọ́ ni ọba fi ń ìdí ìtẹ́ rẹ̀ múlẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá gan ọ̀rẹ́ á bí i ṣubú. Ẹni tí ó pọ́n ẹnìkejì rẹ̀ ta àwọn sílẹ̀ fún ẹsẹ̀ rẹ̀. Nínú ẹ̀ṣẹ̀ ènìyàn ibi ìkẹ́kùn ń bẹ, ṣùgbọ́n olódodo a máa kọrin, a sì máa yọ̀. Olódodo a máa rọ ọrùn tálákà, ṣùgbọ́n ènìyàn búburú kò sì sí láti rọ̀ ọ́. Àwọn ẹlẹ́gàn ènìyàn dá ìrèkèrúdò sílẹ̀ ní ìlú, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n ènìyàn ṣẹ̀rí ibi kúrò. Bí ọlọ́gbọ́n ènìyàn bá ń bá aṣiwèrè jà, bí inú rẹ̀ bí tí ẹ̀rí tí ó ní run, ìsinmi kò sí. Àwọn ènìyàn ẹ̀jẹ̀ kórìíra ẹni ìdúróṣinṣin, ṣùgbọ́n àwọn olódodo a máa ṣàpọ́nlé ọkàn rẹ̀. Aṣiwèrè a sọ gbogbo inú rẹ̀ jáde, ṣùgbọ́n ọlọ́gbọ́n á pa á mọ́ di ìgbà ìkẹyìn. Bí ìjòyè bá fetí sí ọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ èké, gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ ni yóò búra. Gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ ni yóò búra.
Ni yóò kúrú. Tálákà àti ẹlẹ́gàn ènìyàn péjọpọ̀. Olúwa ni ó tan ìmọ́lẹ̀ sí ojú àwọn méjèèjì.
Hallelujah.
Bí ìjòyè bá fetí sí ọ̀rọ̀ èké, gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ ni yóò kúrú. Tálákà àti ẹlẹ́gàn ènìyàn péjọpọ̀. Olúwa ní tan ìmọ́lẹ̀ sí ojú àwọn méjèèjì. Ọba tí ó fi òtítọ́ ṣe ìdájọ́ tálákà, ìtẹ́ rẹ̀ yóò fi ìdí múlẹ̀ láéláé. Pàṣán àti ìbáwí fúnni ní ọgbọ́n, ṣùgbọ́n ọmọ tí a bá ń jọ̀wọ́ rẹ̀ fún ara rẹ̀, ó dójú ti ìyá rẹ̀. Nígbà tí àwọn ènìyàn búburú bá pọ̀ sí i, ẹ̀ṣẹ̀ á sì pọ̀ sí i, ṣùgbọ́n àwọn olódodo yóò rí ìṣubú wọn.
Hallelujah. Hallelujah. Then when you look at Psalm 11 verse 3,
Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀. Ìtẹ́ Olúwa ń bẹ ní ọ̀run. Ojú rẹ̀ ń wo àwọn ọmọ ènìyàn. Pẹ́pẹ́ ojú rẹ̀ ń dán wọn wò. Olúwa dán olódodo wò. Ṣùgbọ́n ènìyàn búburú àti ẹni tí ń fẹ́ ìwà agbára ọkàn rẹ̀ kórìíra. Lórí ènìyàn búburú ni yóò rọ̀jò ẹ̀rí gbígbóná àti ní ọjọ́ àti ìjì gbígbóná. Èyí ni ìpín àgọ́ wọn. Nítorí olódodo ni Olúwa, ó fẹ́ òdodo.
Hallelujah.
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 A fẹ́ àwọn méjì níta.
I want to put a package here by looking for two people.
Ká lè fi yé yín bí owó ò ṣe pariwo.
They want to show that our mind does not make noise. It doesn't make noise. Two people should come out.
Alágbára,
Somewhere.
oní sítọ́rì dúró báyìí. Àwọn méjèèjì tó dúró yìí,
Look at the two people that are standing.
wọ́n wáyé láti wá ní láyé.
They come to the world to become rich and wealthy.
Hallelujah.
Hallelujah.
Mo ti fi yé yín tẹ́lẹ̀ pé Ọlọ́run kọ́ ló dá owó.
The preacher is giving us to understand that it's not God that created money.
God never creates money.
God created.
God only created this, the Psalm 24. Ó ní ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Personally, Ọlọ́run ló nílẹ̀.
God owns the land.
Then again, gbogbo ọ̀nà tó bá jáde láti inú ilẹ̀,
Whatever comes from the ground is owned by God.
Ọlọ́run ló ní. Nínú pépà, hallelujah, nínú òwú wọ́n ti ṣe aṣọ.
Hallelujah.
Ọlọ́run kọ́ ló dá aṣọ.
God is the one that owns
Ṣùgbọ́n àwọn tó gbọ́n jù wá lọ, wọ́n lọ jáde nínú òwú.
The great clothes of the wood.
Bẹ́ẹ̀ àwọn tó tún gbọ́n jù wá lọ,
Those who were better than us.
nígbà tó rí pé ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́, iṣu ń bàjẹ́, bẹ́ẹ̀ àwọn ọ̀rọ̀ yìí bàjẹ́, àwọn òyìnbó wá dé,
White men are
wọ́n ṣe owó jáde.
Try to produce money.
Wọ́n ṣe owó jáde, wọ́n kọ nọ́mbà sí,
Produce money. They wrote numbers of each.
wọ́n ṣe ₦50, wọ́n ṣe ₦20, wọ́n ṣe ₦30. Bá ṣe wà bí bàbá, $1,000 wà ní Amẹ́ríkà, £1,000 wà ní London. But gbogbo àwọn míì ti lọ sí Amẹ́ríkà láti 30 years, wọn ò fojú rí $1,000 rí. Kì í ṣe nǹkan tó fi ń bá tálíkà ṣeré. Ọwọ́ olówó láti lè rí. Gbẹ́nu orí tálíkà ò lè kó $1,000 jọ, kó ṣe lójú kan, kó jẹ́ pépà kan, ebi ló máa pa kú, kò ní fẹ́ ṣe. Ara fẹ́ fi hàn àwọn èèyàn that to say kì í ṣe tiẹ̀, ó láti ṣe kíákíá tó padà sọ́wọ́ olówó. Hallelujah.
Hallelujah.
Topic tèmi pé owó ò fẹ́ ariwo.
The topic of today, Money does not like noise.
Mọ́ owó ò fẹ́ ariwo.
Money does not like noise.
Hallelujah.
Hallelujah.
Alàgbà tó dúró yìí,
I'm standing here by the right hand of the
ẹnjíníà ni.
Engineer.
Alàgbà tó dúró yìí,
Standing at the left hand of the
salary earner ni.
Is the salary earner.
Àgbẹ̀, ṣé o máa fẹ́ ṣe àgbẹ̀ náà o? Ọ̀rọ̀ ń ṣàgbẹ̀, àwọn fẹ́ jẹ́ ṣe àgbẹ̀ ní dúró báyìí. Àbí? Dúró gẹ́gẹ́ bí àgbẹ̀, ó yẹ ká lè mọ ẹ̀ láyà kan lè rí. This man that came out now is a farmer.
Ẹni tó jáde ìdí àgbẹ̀.
But this one is an engineer working with person.
Ọkùnrin yìí jẹ́
Then this one is another man again working in Alausa.
Ní ṣíṣe oṣù ní Aláùsá.
Hallelujah.
Hallelujah.
Now they have 1,000 naira in their hand.
Ó lè kọ̀ọ̀kan wọn ló ní ẹgbẹ̀rún kọ̀ọ̀kan lọ́wọ́.
Ṣé ẹ máa dá wọn padà? Hallelujah. Mo máa gbà padà wọ. Hallelujah. Example la fẹ́ fi ṣe o. Tẹ bá tẹ̀ ní tiyín kẹ yọ jáde. Ẹ tẹ bá ní tiyín ẹ mú jáde. Ṣé gbogbo church gbọ́? Mo máa gbà padà. Hallelujah. Àgbẹ̀.
He gave a farmer 1,000.
Aláùsá.
The salary
Ẹ kàn mú dání ní ẹ bá mi sábò.
He said, just go
Hallelujah. Ọwọ́ yín ni mo fi sí, ọwọ́ yín ni màá ti gbà. Hallelujah. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí,
Three you are watching.
ẹ fèsì wọn, àgbẹ̀.
The face all the
Wọ́n ṣiṣẹ́ ìjọba.
They are working.
Ẹ̀sùn síwájú, sùn síwájú. Wọ́n ṣiṣẹ́ ìjọba.
They are working.
Eléyìí ṣiṣẹ́ àgbẹ̀.
This one is a farmer.
Then he has 5 acres of land
Ó ní ilẹ̀ tó pọ̀ jaburata.
and he has planted maize. He planted maize.
Ó gbin àgbàdo.
Then he planted yam.
Ó gbin iṣu.
He planted pumpkin. He planted every edible thing.
Ó gbin gbàgúdá oríṣiríṣi nǹkan.
Cassava, everything. Then that to say, till he's going to die, he will not buy yam. The money will be in his pocket. Then he will not buy plantain. The money will be in his pocket.
Àgbẹ̀ tó dáko yìí kò ní fowó ra kò ní fi ra mọ́.
Ṣé mo lè máa owó sápò ẹ̀?
Owó rẹ̀ máa wà lápò rẹ̀.
Ẹ̀ mú tiẹ̀ jáde káwọn ti fi tiẹ̀ ṣe. Owó máa dàrú bẹ́ẹ̀. Náà jẹ́ kí mi máa fi síbí. Ṣé bí ìdí tiẹ̀ wà? Máa mà gbàwó mi pọ̀ o. Hallelujah. Bẹ́ẹ̀ nìkan tá ń sọ tó lè yé yín.
The practical work is here.
Hallelujah.
Hallelujah.
Má jẹ́ kí n fowó ńlá sí àpò ẹ. Ó lè ló fẹ́ lọ tọ̀ ń sìn kó gbà bẹ̀rẹ̀. Hallelujah. Owó ọ̀gẹ̀dẹ̀ lélẹ́yìí lóko ẹ̀.
He said this is the money of the plantain.
Dẹ́nu owó iṣu rẹ̀ lóko ẹ̀.
This is money for
Kò rà á. Dẹ́nu owó epo rẹ̀ tó kọ nínú oko ẹ̀.
This money for the oil.
Dẹ́nu páńpẹ́ páńpẹ́ tó tẹ sí tí oko ẹ̀ ti pẹ̀rọ kò rà á.
The money of the
Then again, ilẹ̀ tó fẹ́ fi kọ́lé lára bí oko yẹn ló ti bù ú, kò rà lẹ̀. Then again, àwọn nínú ìrìn àjò ẹ̀, ó tún wá ṣe kí ni? Ó ní oko àti ọ̀pọ̀ iṣu tó pọ̀, ó ti tà báwọn èèyàn, ó ta púpọ̀. Then owó tó kàn ná jáde tó ń jáde lápò ẹ̀, owó tí ọmọ ẹ̀ ti lọ sí school, kì í ṣe teacher.
He said the money, he spent his money on
Hallelujah. Then owó tó fi ra petrol tó fi tún generator.
The money for petrol for generator.
Hallelujah. Ṣé ti rí owó tó fi tún generator? Then again, ó tún wá kọjá ìyẹ̀ ló ra fóònù, owó tó fi ra credit.
He bought money.
Then tó bá ti ra credit ní oṣù, kò kí ń lò tán, torí kò sẹ́ni tó máa pè, kò ní pé ẹ̀gẹ́, kò ní pé iṣu, kò ní pé kòkó, wọ́n jọ wà ń bẹ̀ ni, kò dẹ̀ ní pé ẹja àrọ̀, kò ní pé iyọ̀, ó ti ní sílé. Then credit ẹ̀ ò ní lọ. Then kì í ṣe gbogbo àwọn ló máa ráyè gbé fóònù. Then fóònù ẹ̀ ò lè bàjẹ́. Kò dẹ̀ wá mọ iye fóònù kò fọ́ mọ latest phone. The latest phone in the society, you know, is already in the farm. Hallelujah. Then the wife now gave birth to a bouncing baby boy.
Ìyàwó rẹ̀ bímọ.
Then the farmer around the place, They gave him some money.
Àwọn àgbẹ̀ wà láyé. Wọ́n fún ní owó.
Then they gave him some food items.
Wọ́n lè fún láwọn ọ̀gbìn.
Everything went to his pocket.
Gbogbo ẹ̀ lọ sínú àpò rẹ̀.
You see this man? You see how it is? This is a farmer. Hallelujah. Then the engineer,
Ẹ wá lè engineer rèé o.
ń bolo ẹ̀rọ. Máa mú ti tẹ́lẹ̀ ń sáko. Hallelujah.
Hallelujah.
Ṣé ní ẹnjìníà rẹ̀?
This is engineer you are watching.
Ó ti gba salary ẹ̀.
He has collected his salary.
Salary náà rèé.
This is his salary.
Òlàkóṣàkó ẹ̀. Ṣé kò sówó mi?
The man is so careful, the man of God is so careful watching.
Ṣé ẹ mọ́lé ẹ̀? Hallelujah.
Hallelujah.
Ó ti gba owó oṣù.
He has collected his above salary.
Then ó máa máa lọ lójoojúmọ́.
He will start spending every day.
Ó ń lọ síbi iṣẹ́ lójoojúmọ́.
He
Ó nìyẹn. Then ó máa sanwó ilé.
He will pay for his house rent.
Then again, nígbà tó bá tún sanwó ilé tán, ó máa tún máa enjoy ara ẹ̀ ní weekend.
After the paying of house rent, he will like to enjoy himself.
Then again, ó máa tún tiraka again. Ó fẹ́ ní girlfriend. Then ó rẹ̀ tún wọ transport lọ lójoojúmọ́ lọ títí ibi tó ń wọ mọ́tò lọ ti pọ̀. Ó wọ mọ́tò lọ sọ́dọ̀ ẹ̀rí sí kàtù lọ́dọ̀ ìyàwó ẹ̀.
Yes, the other
Then again, ó máa fún mọ́mí ẹ̀ lówó oúnjẹ.
He will give his mother.
Then ó dẹ̀ máa tún try láti ra bàtà.
He like to buy shoes.
Then ó fẹ́ ra latest phone.
He want to buy latest phone.
Hallelujah. Àwọn ọ̀rẹ́ ẹ̀ máa wá kí ní weekend.
His friends are come to meet together
Hallelujah. Ó máa tún gé sample rẹ̀ fẹ́ fi rún lé. Ó máa máa lo spray fún irùngbọ̀n ẹ̀. Kí ní síkàtú lè láìkẹ́ ẹ̀. Hallelujah. Ah, sí padà wá síbí. Hallelujah o. Ẹ má jẹ́ ká tó fèrò ní ìkan. Hallelujah. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣe?
He's spending, spending, he's spending.
Ẹ́ is leaking, is sweating. That money is going out. Then again, Rizika tó wá bímọ.
He's working back to
Rizika tó bímọ, ó bí first born ọkùnrin. Báwo yìí sọ̀rọ̀ sísẹ̀ bẹ́bí? Ẹ̀pà fan. Hallelujah.
Hallelujah.
Kówó ìmọ̀lẹ̀ lẹ́sẹ̀ o. Hallelujah.
Hallelujah.
So, bí bàṣẹ́ wa, bí bàṣẹ́ wa. Lajú ẹ. Lajú ẹ. Hallelujah. Then lẹ́yìn tó rí bẹ́ẹ̀,
After he has done that,
you know, God bless him. Ìyàwó ẹ̀ bímọ.
he's talking back to this.
That is the book of Genesis 4. Then, ó ti gba ìyàwó ẹ̀ wá láti hospital. Ó wá fẹ́ ṣe party. Ó máa pe ewúrẹ́. Ó máa pò bẹ́sẹ̀rẹ́. Ó máa rọtí. Ó máa polóko.
He called everything.
Then, ìyá ìyàwó ẹ̀ máa ṣe oṣù 3 kó tó lọ. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Kí la ló ṣẹlẹ̀? Owó ò fẹ́. Ẹ ó ti pariwo. Ó ti pariwo.
Money is making
Ó ti pariwo. Èló ló wá kó sáfẹ́?
See what is left with him.
How can he be great? Ó wá fi 200 yìí, 100 tó kù yìí, ó wá kúrò ní, ó wá wá Jésù lọ.
Now look at Jesus.
Pé Jésù gbàlà, Jésù wòsàn, ará ọ̀rẹ́, ẹ wá tọ̀ wò. Nígbà tó wá dé church, wọ́n wá wọ́n náà máa san owó gbá, owó ìkọ́lé, owó ìrìn àjò, owó òdúbẹ̀là, owó àwọn bọ́sẹ̀dé, owó orí omi òrè.
When he got to church, They will pay for the
Hallelujah. Ó tún dé church, ó tún lọ bí orí omi. So, hallelujah, orí omi. Ìwọ lọ rí omi ni. So, ṣẹ́ẹ̀kì lè pàpọ̀ ẹ̀ jò. So, hallelujah o. So, èló ló kù sí lọ́wọ́? Ẹ́ níbo lówó ẹ̀ bọ́ sí?
He has spent the money.
Ó ti bá ó is living a life of expenses, not expensive. Hallelujah.
Then ṣé Jésù ń dáwó padà?
Is Jesus going to return the money to you?
Eh? Does the Lord refund money? No.
You live let the world.
God will only bless the man that has farm.
Ẹni tó ní oko,
Then ó bẹ̀ tí eléyìí tó wá kù tẹ́lẹ̀, ó tún máa lóúnjẹ sílé.
ìṣòro bá tó tó pàpọ̀ lọ́sìn.
Kí ló tún kù? Owó kan sì wà bẹ́ẹ̀, ṣé tiẹ̀ láti lé? Owó tiẹ̀ láti lé yìí. Kò sówó mi lọ́wọ́ bá ti lé yìí o. Hallelujah.
Hallelujah.
Ṣé rí? Ó ti tọ́ bẹ́ẹ̀ yẹn nìkan nìyẹn o.
This one.
Bẹ́ẹ̀ni eléyìí kẹ̀rẹ́ ó ṣe Uber.
He's going to Cuba.
Ó ń gbowó lójoojúmọ́.
He's collecting money.
Tí ẹ̀kọ́ yẹn, ó ń gba owó oṣù.
That one is collecting.
Eléyìí aládàáni, ó ń ṣiṣẹ́ ara ẹ̀.
He working.
Ó gbé pásẹ́njà kìíní.
He's collecting one
Hallelujah. Ó gbé pásẹ́njà kìíní.
passenger.
₦50,
He gave him money.
₦500 ló gbé.
Yes.
Ó tún gbé pásẹ́njà kejì.
He took up another
Ìyẹn tún jẹ́ 500.
500 naira.
Dẹ́gbà tó gbé pásẹ́njà kẹta, aago 3 ti fẹ́ lù lọ́sàn-án, ó jẹ́ 1,500.
He got one. That one is 5,000.
Iye tó pa ní ọjọ́ yẹn nìyẹn.
Then the money was able to be.
Nígbà tó ń padà lọ́lé, ó fìlì táǹkì ẹ̀.
When we go back home, he said that up in time.
Bẹ́ẹ̀ nígbà tó tún wá ní tó délé padà, ìyàwó ẹ̀ ní òwúrọ̀ àwọn bá ní olóòtì, ó rẹ̀ lọ́jà àwọn ọmọ olóòtì, ó tún gba 500 lówó tèmi.
I got back his wife was but he afraid. He gave the wife.
Bẹ́ẹ̀ wá náà tíṣà ọmọ tí ń bèrè lára owó yẹn o.
He said the teacher asked about his school fees. He paid that one too.
Èló ló kù sọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn?
That day,
Ó bẹ̀rẹ̀ rí bẹ́ẹ̀ lójoojúmọ́.
that is
Ó mì pé owó máa fariwo.
he just the thing that one to give.
Wọ́n máa jà.
He was like,
Ta ló lọ́wọ́ jù náà tó wà ní?
he's more richer than
Ẹ́
the father is more richer than
bẹ́ẹ̀ kí ni Adébóyè ní ká wá ṣe ń church? Kí ni Marcus àti Abẹ́rẹ́ tó yẹ dẹ́kun àti ọmọ Ọ̀ṣọ́fà ní ká wá ṣe ní church?
what
Àrùdànù.
in church.
Àrùdànù.
Coming to church.
Hallelujah.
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 Then again, ẹnì yìí ti jẹ́ kó wọ́n pariwo nígbà tó ṣe ìyàwó, ó pelére,
Boy, they call a musician.
ó pelére, eléré kìí,
He invited him. The musician was getting him.
eléré kìí, ó náwó mọ́ lójú, ó jáde nínú àpò ẹnìkan lọ sápò ẹnìkejì.
He was like,
Hallelujah.
hallelujah.
Bẹ́ẹ̀ni ìyá ìyàwó ẹ̀ wá, ó wá bá tọ́jú ọmọ, ìyá ìyàwó wá, ìyá ọkọ wá, kí gbogbo ẹ lè jẹ́ one one.
He they kept calling His father his father they all came.
Bẹ́ẹ̀ gbà tó tún yá, àwọn àbúrò ìyàwó mẹ́ta náà tún wá kí, àti wọ́n bímọ, àlejò mélòó ló gbà?
Later, somebody
Ẹ́ five pẹ̀lú ọmọ tuntun tó tiẹ̀ jẹ́ important mélòó ni ẹ? Ẹ́ six owó ẹ̀ńkọ́ bẹ́ẹ̀ kò wá ní ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ ní oògùn tó máa máa lò, oògùn ara ríro
the priest tablet,
àti oògùn high blood pressure.
and the morning,
Bẹ́ẹ̀ ní ìgbà míì pátápátá ẹsẹ̀ a máa lélẹ̀, ẹsẹ̀ a máa steam.
the priest
Ẹ̀ ó ti tìbọ̀ tìṣẹ̀ bọ̀ wèrè ní o. Ẹsẹ̀ ẹ̀ gbúdọ̀ máa dán. Hallelujah.
hallelujah.
Owó òfẹ́.
Money.
Nígbà tó ti ní kí ìyá ìyàwó wá, ariwo ti wà lákùrẹ́.
When you are
Níbo ìyá lágbájá lọ? Wọ́n ló lọ sẹ́kọ̀ọ́. Ìyàwó ọmọ ẹbí mọ́. Ó máa lóṣù 3. Ó máa gbádùn lọ́rùn. Àwọn tó wà lákùrẹ́ ní ìyá ìyàwó máa gbádùn. Ṣé lọ́rùn ìjọba? Ṣé lọ́rùn ìjọba? Ó tiẹ̀ ti la ọ̀nà ọ̀rùn ẹ̀yìn. Bẹ́ẹ̀ni ìyá ìyàwó bá tún wá síìkì níbí. Ta ló máa gbọ́dọ̀ lọ́kùtù? Ọkọ̀ Rísíkàtù, Rísíkàtù sí gbégbó. Wọ́n lọ, wọ́n lọ, bọ́n ṣe rìn síwájú díẹ̀. Ọmọ ó tún pé 10 years nílé ibi tó rent. Hallelujah. Wọ́n bẹ̀ lówó òfariwo. Wọ́n lówó òfariwo. If you don't know how you handle the little you have, you Will not be anybody in this world. The only thing you are going to be saying every day, ẹ ọ̀run ẹ̀rọ, tàbá kú ọ̀run là ń lọ, ẹni tó lówó wá kú, ẹni tí ò lówó wá kú, kò lè jáde lẹ́nu Adébóyè. Irú ọ̀rọ̀ yìí ò lè jáde lẹ́nu Abíára. Nínú ọ̀rọ̀ yìí ò lè jáde lẹ́nu Aṣímọlówó. Ọ̀rọ̀ yìí ò lè jáde lẹ́nu Sanwó-Olú. Hallelujah. Ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu wọn ni pé ayé la máa kọ́ jẹ. None of you that the Lord has not blessed, you wasted it all. That was why you are thinking of selling your house. That was the reason why you are trying to sell your completed building. That is the reason why you are trying to sell your wife. That was the reason why you are annoyed with anybody. Hallelujah. You have wasted your resources. And you are thinking another one will come tomorrow. You didn't have a business. You have never established a business. Then for those people who is living abroad, they need to be very careful this year. This year, they will not send plenty money from America. They won't send plenty money from London. Go and farm now. Go and join this man now. Go and join this man now. Go and join this man now. It's miracle happen every day. It's a miracle worker with what he uses hand to place. Hallelujah. But the salary earner is not a miracle worker. He's a miracle killer. He's a miracle killer. Hallelujah. Then the man that is having a business, tó ń gba owó lójoojúmọ́ yìí, he is always standing for nothing. Standing for what? For nothing. Ọjọ́ tí mọ́tò bá bàjẹ́, ó máa yáwó ṣe ni o. Nítorí kò lájẹṣẹ́kù. Leftover. Hallelujah. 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 Owó ò fẹ́ ariwo. If you want to buy expensive phone and you do not have job, it will take time. Then you know you steal from everybody and buy it. When you bought it out anytime you want to use it, people will be seeing you as artificial rich man, artificial rich woman, artificial grandmother, artificial grandmom, grandmother. Hallelujah. It's not your money. You didn't know the value. Hallelujah. Your husband, your wife delivered. You marry when you're not supposed to marry. If you marry wrong person, if you marry a wrong time, if you marry woman at a wrong time, and if you marry a wrong tribe, and if you marry a wrong wife, you will nag and nag until you die. Because you will never want to drive the woman away. Because the first born is sweet. The second born again is sweet. But it's a nagging woman. It's a woman that nags all the time.
Nítorí ó bí kejì, ó bí wálẹ̀, wàá máa fara dà á, ìyàwó ìgbà tí ó.
Hallelujah. Nínú fífaradà ló máa ti kú.
Where your enemy will revive that
Because you don't have peace.
Nítorí pé kò tó lọ́wọ́ rẹ̀.
You don't have peace.
O ò ní kọ́.
No peace in you.
Kò sí ìfọ̀kànbalẹ̀.
When you buy a bad car,
Tí o bá ra ọkọ̀ tí ò
if your car is disturbing you,
tí ọkọ̀ bá tó wá dà ọ́ láàmú, kò lè kọ́.
it cannot kill you. But if you marry a wrong wife, you can easily die prematurely.
Tí o bá ti ìyàwó fẹ́, o lè kú àìtọ́jọ́.
Anytime you are closing from work
Tí o bá ti kúrò níbi iṣẹ́,
and you are facing your house,
tí o bá ti ń bọ̀ wọlé rẹ̀, inú rẹ̀ ò fẹ́ dùn ìbànújẹ́ dé.
you will not be happy again. And if for the bad car, if for the bad car, the bad car you are using,
Tó bá jẹ́ kí ọkọ̀
It will be tomorrow morning.
Ó sì lè yáwó.
And it will be tomorrow morning that you see the car again after you park for 7 o'clock. Tó bá ti páàkì mọ́tò yẹn láago 7 alẹ́,
Tó bá fi ọkọ̀ sílẹ̀ tó bá yẹ alẹ́.
Ẹ ó ti fi wàhálà alẹ́ pẹ̀lú mọ́tò yẹn.
Ó ní kí wàhálà lọ gbé jẹ́nu.
Bẹ́ẹ̀ ni obìnrin tó bá wá délé lókè tó wá bẹ̀rẹ̀ fún oúnjẹ mi dà. Ó lówó tó múlẹ̀ láàárọ̀ ìwé ìdíkéré jù.
The wife you leave at home, that when you come back, you see the title, that the money you leave at home is just small.
Mo dẹ̀ ti sọ fún ẹ pé gbogbo nǹkan ló ti wọ́n.
And I told you, the wife said the husband I told you that the all things are costly.
Tó dẹ̀ mọ̀ pé mo ń tọ́mọ lọ́wọ́.
And you know I am breastfeeding the baby.
So 10,000 láti fi ra àwọn tí èmi àtàwọn ọmọ ti jẹ. Gàrí àtẹ̀pà tó wà ń bẹ̀ yẹn, manage ẹ̀, manage ẹ̀, wá fún iṣẹ́ ẹ̀, wá fún iṣẹ́ ọwọ́ ẹ̀.
The little guy here, please stop managing for tonight. Managing the
Hallelujah.
Hallelujah.
Ó ní kọ́kọ́ manage gàrí àti ẹ̀pà.
He was telling the breadwinner of the house to manage garri with the fish. The one who troubled the money.
Yẹ́rì pé owó ò fariwo. Ọlọ́run ò lè fẹ́ anybody lówó.
God will not give anybody money.
No.
But we will pray.
You know, when he said he will only collect your talent. God will only come back to collect your talent.
Ọlọ́run padà wá sí ọgbà ẹ̀.
When you look at the book of Matthew 25, from verse 16,
Tí ẹ bá wọ́n lù ẹ bá wọ́n lù òwe.
ó nígbà tó ń lọ, ó ló fún tálẹ́ǹtì.
Ìjọba tí kì í lọ báyìí.
Ẹni tí ò fi tiẹ̀ ṣiṣẹ́, ẹ ó gbà padà. Hallelujah.
Hallelujah.
Ó lè bù, ó lè bù.
You cannot.
Tàbá ní gbogbo àwọn tó wà ní ìdìbò dúró sí. Gàdú lọ sí Ìjàyè Olífì, Ìjàyè Olífì, kàdú lọ bá lùmọ̀ṣọ́. Láyé àwọn obìnrin Mother Celestial àti Dáréjì Celestial àti Grandmother Celestial, Grandmother Celestial. Ẹ ọmọ tó jáde, oyè tuntun ni ó máa tó jáde. Mo ti bá wọn orí wọn máa túbẹ̀ sí. Ẹ̀rọ máa ń red and black. Hallelujah. Hallelujah. Then at the end of the day,
Nígbà yìí gbogbo kan,
kò ní sí nǹkan kan.
There's nothing to show up.
Ẹni tó gbin ọ̀pẹ,
Is there one who planted?
èso ẹyọ kan, ó gbin 3,000
Is there one of the school? Is there 3,000 to the one?
sí Òkìtìpupa, sí Ọ̀yọ́, sí Adó-Odò Ọ̀tà.
In Oyo,
Lẹ́yìn tó dọdún keje, ó wá bẹ̀rẹ̀ sí yọ èso jáde. Ọ̀pẹ ẹyọ kan,
Is there one of the pineapple?
ó so ọ̀pẹ palm tree now brought out 16 bunches, 16 bunches,
Nínú ọ̀pẹ kan, ó mú ẹ̀ka 16.
16 bunches from the palm tree.
Ẹ̀ka 16 ló mú jáde.
Hallelujah. And you have 1,000 of it like that.
Wọ́n sì ní
Can you suffer red oil? Can you suffer red oil? No.
Lẹ́yìn lè yá.
Olè ní wá.
The real peace.
Abẹ́gbà níbi tá a rí tá a ṣe sí. When you look at Proverbs 20, Proverbs 20 from verse 14, ó ní ẹni tó fẹ́ ta adìyẹ, ó láti mú lẹ́sẹ̀, ẹ́ kò ní lárí, kò ní lárí. Tí wọ́n ẹnìkan bèrè lọ́wọ́ ẹ, ó ń jáde pẹ̀lú 1,000, ẹnìkan tọrọ 200 ó fún.
Somebody was getting 200 gave to the person.
Ẹnìkan tó tún bẹ́ẹ̀ ẹnìkan ló fẹ́ ra búrẹ́dì ó fún.
Somebody was to buy bread, gave.
Lẹ́yìn tó wọ́n bá jẹ́ gbọ́dọ̀ bọ́ sọ, wọ́n ní from Ajégúnlẹ̀ to Oṣòdì 500.
They get it from the book. They get from Ajegunle to Oshodi, money, 500 naira.
Then your 1,000 now is now 600 left. Oore ìranù, oore játijàti, oore tó máa fi padà sílé ló ṣe.
You are giving what you go back home.
Hallelujah. Owó ò fẹ́ ariwo.
Money doesn't want no.
Àwọn nìkan wà lè lọ láyé yìí
He said there's one place you can go in this world.
tí a ní sọ báwọn èèyàn ká tó yẹ́yìn padà.
He said without telling people before we go back.
If you go to bank and meet your church member there, is on the counter want to withdraw money.
Tí ẹ bá lọ sí ilé ìfowópamọ́, tí ẹ bá rí ọmọ ìjọ ibẹ̀, tó wà níbẹ̀ tó fẹ́ gbowó,
Know how if he's a true believer,
tó bá jẹ́ tó gba Ọlọ́run gbọ́ gan, yóò máa fojú ẹ̀jẹ̀ kọ̀rọ̀.
he will be watching you.
He will be watching you. When he see the teller, they have to give him 500,000. He will tell the cashier, "Madam, ìjọba kó sínú báàgì kan."
Ó máa sọ fún cashier. He said, "Put it in one bag for me. I don't want Báàgì pamọ́
Ẹ bá kó sínú báàgì. Ó ti rí àwọn ọmọ Èlíṣà méjì náà tó wá gbowó.
Because he had some member of Elisha that came.
Ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ dìde ẹ̀.
He said, "That is ọmọ ọlọ́mọ the girl."
Kò wí pé kí ó kẹ́nìyàn tó wá sílé lórí kó máa bọ̀ ńlẹ̀. Ilé ẹ̀ ló máa fẹ́ lọ straight.
He said,
Ah, ìyàwó Sàká ọ̀gá o.
He said, "Yeah, Saka's wife is not good."
Ẹ̀ẹ́dẹ́ ní nǹkan ṣe ni.
He said, "Did you want to do something?"
Owó tẹ gbà lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kan.
The money you collected is too much. What is his business?
Torí wàhálà ẹ̀ pọ̀ ṣá.
He said, "Your problem is too much."
Kò sẹ́ni tó lè mọ̀ pẹ̀lú owó. Ọdún àmọ́ àwọn ọmọ yẹn máa ń lọ wà lóyìnbó.
You know, five of your children are university.
Ẹ nígbà tó ń lọ, ṣé yá wọn lówó bí?
When they were going, Did he borrow the money to train the children overseas?
Nígbà tó ti jẹ́ kí wọ́n rówó yẹn lórí káńtà.
Because he has seen him on the counter of the
Nǹkan tó wọ́n ò fẹ́, ó ti parí lórí.
What money doesn't want? It has make noise here.
Hallelujah.
Hallelujah.
Owó ò fẹ́.
Money doesn't want noise.
Ìyàwó Àjàká máa lọ́ta lọ́jọ́ yẹn.
That day, the wife of the doctor,
Áfíríkà nìyẹn má bínú.
He said, "Don't be annoyed."
Ilé tá ń ṣe nílùú wa.
He said, "The house we are building in our house."
A ti transfer ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
He said, "We transfer the money immediately to the."
Teller ẹ̀rẹ́.
He said, "This is the teller."
Àwọn ọmọ ní pé ọmọ ẹ̀ lè rí bí 50,000 yá mi ní.
Using the calling brain to say that I think whether we
Ó láti send ẹ̀. Ẹ̀ ó ní màmá lọ.
He said, "We going."
Torí màá fẹ́ gbọ̀dọ̀ ìyàwó Bẹ̀là.
He said, because He said, "I want to go to
Abẹ́ lọ́ọ̀kì kan tẹ́lẹ̀. Màmá ní kí sáré gbọ̀dọ̀ yín ni.
I said, "I just your branch."
Hallelujah.
Hallelujah.
Ó ti jẹ́ kí owó yìí rí ariwo.
He has made the money to see noise.
Hallelujah.
Hallelujah.
Tó bá bá ní wàhálà, tó bá bá ní wàhálà, when by middle of the night, kó lọ mú owó tó gbà ní báyìí,
If you want problem for ní ọ̀gànjọ́ òru, take the money you collected from the bank.
kó máa kà á, kó máa kà á.
Start counting them. Start counting it.
Ó ti ẹ̀ ṣẹlẹ̀ ní last week, Week tá ń lò lọ yìí, wọn ò ní kí n sọ fún yín.
It happened last week. The week you are using now. The man of God said they don't ask him to leak the secret.
But ẹ má sọ pé mo sọ fún yín.
The man said, "Please keep sure, don't let anybody know that he's going to leak it."
Wọ́n má jẹ́ kán mọ̀.
He said, "Don't let them know."
Ẹ mọ́ mi tọ́pẹ́ ń bá mi ka owó.
He said his wife, he was counting money for him.
Ó ti ka owó yẹn, ó ti pé.
He said she has counted the money, the money is up.
Ó wá lé 500.
And there was 500 on top.
So bó ṣe dìde ń lọ wá mú wá máa yá mo wá ní ìyá àbẹjà 500 tó mú ọmọ tó padà. Mo máa wá fi kún kó lè fi gbé 1,500 kó máa tó lọ.
You said so, sir.
Mi ò rán iṣẹ́ interpret kan tó gbọ́. Hallelujah o. Olùdókòwò sọ̀rọ̀, ó ti fẹ́ di personal. Ìfi go interpret náà sọ. So immediately mo láti sáré lọ gba owó yẹn.
From the wife.
Mo wá fi ìkejì jẹ́ ẹ̀mí pé má bínú, ó ti pé.
He said, "I'm sorry, the money."
So ìyá àbèjì wa máa lọ kó lè rí pé ìyá àbèjì ti lọ sí báńkì.
He said, "Take the money to the bank."
Ìgbà yẹn máa sùn dáadáa lé wa. Torí èmi fún àmì, my money is my blood.
He said he himself. Wọ́n ní owó àwọn lẹ̀jẹ̀ àwọn.
Hallelujah. Ṣé ẹni pé ìyá àbèjì fẹ́ kó bá mi?
Ìyá mi yọ.
Ó kà ká ó kà ká ká ó lè dé kan tún rí tó yọ ọ́ lẹ̀.
Counted it and let them know that there is a money that is left over there.
Èmi tó bá fẹ́ ka wọ́n nígbà mo máa ń gbókúta lé, màá rí pé mo kà dáadáa. Tí bá ti múlẹ̀ ní méjì méjì, mo máa gbókúta lé, mo gbókúta lé. Máa ṣe wá pàápọ̀. Torí no eléyìí tẹ̀yìn kà yín, ó ti fáàsì jù ń tèmi ẹ̀ṣẹ̀ kìíní náà. Ẹ̀ẹ̀ máa rí pé o pé mo dẹ̀ lè lọ gbé, mo lè gbé bọ́kẹ́tì omi kí n máa fi mú kí make sure. Ṣebí mo ti rán Báyọ̀ tó lọ gbowó wá rí.
He said, I said,
Báyọ̀ ọ̀dọ̀mọ̀ pé owó yẹn mo fẹ́ fi tà ń lọ́rẹ.
He said, "I don't know that
Pé lọ fi ṣe ọdún.
I want to give him to go and do festival."
Nígbà tí Báyọ̀ máa fi dé ní December tó lọ yìí, ó ló ti sanwó yìí sákàtò òun.
When I come in December, He said, they are paying money to his account.
Mo ló kéé ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ lọ, máa pè é létà.
I said, "Okay." He said, "Let us work in our college."
Nígbà tó yá, Báyọ̀ tó sáré wá.
He said, "Come again."
Ó lóun ti lọ sí ọwọ́ yẹn.
He said, "I'm going to."
Ó lóun 1,000, 1,000, 1,000 to ṣẹ ní POS.
To withdraw the money from the POS. Without sending him the message. So surprising.
So mo ti lọ ká owó tí ó ti lánà ti fáriwo. So later, wọn lókè lọ́kọ̀ wá.
Yes. He said, "Go bring the
Nígbà tó wọn lọ tó wọ́n ìwọ́n lọ títí, Báyọ̀ òde. Nígbà tó máa fi dé, ó ló ń bọ̀ sà.
He said, "I'm coming, He said, I want to go back He said, because
Ó lóun fẹ́ dárí dáyé múlẹ̀. Ó ní because òun ò ká nǹkan owó bóbi yẹn jẹ kó lè wọ́n lóun trust ẹ̀.
He said, I don't count the money, I trusted woman that gets money to me, the purest woman.
Mo ló gbọ́.
He said, huh?
Ó gbọ́. Wọ́n dé.
They have come.
Wọ́n dé tọ́látọ́lá. Agbárípọ̀jù. Agbárípọ̀jù.
Hey, this bread is so much.
Mo dá ní sùúrù.
He was patient.
Mo ní sùúrù.
The man of God was so patient.
Mo ní kó jọ kó jẹ́ kó pé.
He said, please let it be completed.
Ẹ̀lẹ́dà wá pé.
Then later it become Then I collect the money.
Mo wá gbà á. Mo wá fọwọ́ ìtọ́ra fún ẹlòmíì. Ọ̀gá ẹ̀ ni mo jẹ́. Any test ni mo lè test yẹ. So wọ́n sọ lè fi fún èmi. Mo lè fún mo kò fẹ́ lè ní. Hallelujah. Owó ò fẹ́ ariwo. Owó ò fẹ́ ariwo. Tẹ bá rí ìdájí àwọn obìnrin tó rí nínú chọ́ọ̀chì lẹ́nu. Nígbà tí wọ́n gbọ́dọ̀ láti Amẹ́ríkà tó ń kọ́kọ́ ní pàtí, ẹlòmíì bàbá fi ọkọ ẹni ọkẹ̀lẹ́ nìyẹn lọ. Torí wọ́n pariwo wọ́n mọ́bìnrin ni. Máa yẹn ń náwó bí wọ́n fi owó. Ó fẹ́ odidi èèyàn ló wá. Odidi èèyàn ló wá. Ojú ìjọ ojú ẹni tí mo mọ̀. Mi ò mọ̀ yìí. Àjọ wà bá tí ẹ̀fẹ̀ kan ni. Amẹ́ríkà lẹ́yìn gbé. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Àti try visa títí kò bọ́ sí i. Ẹ pẹ̀lẹ́. Máa ẹ̀ náwó gan bẹ́ẹ̀. Báwo làwọn tó ń ṣe pàtí èjò rí sí i?
He said, just move to the party house.
Torí owó tó wà lọ́wọ́ ẹ̀ ti pariwo.
Because the money is kind of make noise, they want to be connected.
Ó wá ní mo láti lọ ṣùgbọ́n mo lè fún yín ní káàdì mi.
He said, I can use my cash.
Lẹ́yìn tó gba káàdì ẹ̀ tán, nígbà tó délé, ó sáré wọnú toilet. Kò jẹ́ kí bàbá Rísíkà mọ̀. Ó wá pe máa yẹn padà. Máa yẹn wá lóun wà ní Sheraton ní Ìkẹjà. Bọ̀dọ̀ tó dọ̀sẹ̀ tó bọ̀ tó gbogbo lọ. Obìnrin wá ní gọ́nà ní máa gbàdọ̀, ó lóun máa kí sáré kí ní. Oníṣẹ́ máa wà lọ́tà ìlú èmi, ó lóun máa wà mẹ́ẹ̀. Hallelujah. Nígbà tó máa lọ kí máa yẹn, wọ́n fi ṣẹ́ṣẹ́.
They use it for ritual.
Máa yẹn wà láti Amẹ́ríkà.
You see the end of the month,
Ẹ bá àwọn ọmọ yín kéékèèké sọ̀rọ̀.
They talk to the young children, your daughter.
Owó kì í wù nínú afẹ́fẹ́.
What money doesn't come from the
Owó náà máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ òkùnkùn.
He said, there's money
Ẹgbẹ́ bá bọ̀ ẹjọ́ ìrẹ́gbẹ́ àwọn owó. Á display owó lọ́wọ́ ẹ̀lẹ́ni pé àwọn kò wọ́n fún yàn.
you will stay away from.
Àwọn òkú wọ́n fún yàn. Wọ́n kàn máa lò ẹ́ lẹ́nu ọ̀sẹ̀ yìí sìn. Wọ́n láwọn obìnrin mú kọ̀ọ̀bù ẹ wá láti Àbújá. Wọ́n fẹ́ wá dèkúrú. Àwọn márùn-ún, àwọn mẹ́rin wọ fúláàgì wá, wọ́n wọ jíìpù lọ. Wọ́n kó wọn lọ síbi tó ti lọ lù wọ́n. Ọlọ́run ló yọ wọ́n náró lè. Wọ́n lọ mú ìsìn fúláwà.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.